Àlọ́ olóńgìní ti gàjà o, Lẹ́kúnlé olóńgìní ti gàjà o, ojú mi ti tó lé, ojú mi ti tó kó, ṣẹ́rí nílé àgọ́dọ̀, Ojútólé TV ṣò ní kẹ́ máa wò nílé. Ojútólé TV, àwọn lèèyàn ṣáńkó, àwọn lèèyàn gbogbo mi ó sì ṣàǹkárí àgbáyé. Ojútólé TV, má yìí kò tiẹ̀.
Gbogbo ohun tí ẹ̀dá bá ń ṣe láyé yìí, kí onítọ̀hún máa rántí pé ọjọ́ ẹ̀san ń bọ̀, kó sì máa ní lọ́kàn pé ipòkípò tí a bá wà, ká lò ó fún ìgbélárugẹ ọjọ́ iwájú àwọn kan, pàápàá àwọn tó bá kéré sí wa. Yorùbá bọ̀, wọ́n ní ibi tí àgbàlagbà bá wà, ibẹ̀ náà ni ọmọ kékeré yóò bá a. Bẹ́ẹ̀ ni wọ́n sọ wípé ọwọ́ ọmọdé ò tó pẹpẹ, tàgbàlagbà rèé kò sì wọ kèrègbè. Ohunkóhun tá a bá ń ṣe láyé yìí, ká máa rántí ọjọ́ ọ̀la, ká máa rántí ọjọ́ tí ẹ̀san yóò dé bá kó wa wa. Ẹ̀san náà ló dé bá bàbá àgbàlagbà tí ẹ wò nínú fọ́nrán yìí. Bàbá yìí òun ni ọ̀gá àgbà iléèwé girama tí gbajúgbajà wòlíì àgbáyé ni, ìyẹn Dr. Bishop Oyedepo, iléèwé tó lọ. Bàbá yìí ni olùkọ́ àgbà iléèwé náà tí wọ́n ń pè ní principal. Èyí túmọ̀ sí pé abẹ́ bàbá àgbàlagbà tí ẹ ti wo fọ́nrán rẹ̀ yìí, abẹ́ ẹ̀ ni bíṣọ̀bù àgbà ní Oyedepo ti kàwé. Ìyẹn ohun tó wà láàrin wọn nígbà náà ni pé bàbá ẹ̀ ní olùkọ́, Bishop Oyedepo ní ọmọléèwé. Ṣùgbọ́n lójú gbogbo ayé pátá, lójú gbogbo àwọn ọmọ ìjọ bàbá Oyedepo ni bàbá yìí ti pe ọ̀gá àgbà rẹ̀ yìí jáde. Nínú ọ̀rọ̀ Bishop Oyedepo ló sọ pé òun kófìrí bàbá náà láàrin ogunlọ́gọ̀ àwọn èèyàn tí wọ́n wà ní ilé ìjọsìn òun. Ó lóun wàá mọ̀ bóyá bàbá yìí ráàyè jókòó tàbí kò ráàyè jókòó, ṣùgbọ́n òun fẹ́ pè é lójú gbogbo èèyàn kí gbogbo ayé rí olùkọ́ àgbà iléèwé girama tó ń lọ nígbà tó ń wà lọ́dọ̀ọ́. Ṣe ni bíṣọ̀bù pe bàbá yìí jáde, láriwo ńlá bá sọ, olúkálùkù fi àtẹ́wọ́, wọ́n fi gbé bàbá yìí lọ sórí gbọ̀ngàn ńlá ramúramù tí Bishop Oyedepo wà. Bàbá yìí náà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pẹ̀lú ayọ̀ àti ìdùnnú ló fi dì mọ́ Oyedepo. Àwọn méjèèjì dì mọ́ra wọn, inú wọn dùn. Olùkọ́ àgbà rí akẹ́kọ̀ọ́ rẹ̀, akẹ́kọ̀ọ́ náà rí olùkọ́ àgbà rẹ̀, àwọn méjì dì mọ́ra wọn. Nínú ọ̀rọ̀ Bishop Oyedepo ló sọ wípé inú òun dùn láti padà rí olùkọ́ òun yìí lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún tí òun ti jáde níléèwé girama náà. Ó ṣàpèjúwe bàbá náà bí ẹni Ọlọ́run, ẹni tí ó ń lépa rere, ẹni tó sì ń fi ìfẹ́ àti ọgbọ́n pẹ̀lú ìmọ̀ tó ní tó fi ń tọ́ àwọn ọmọ rẹ̀ débi tí wọ́n yóò fi dé ibi tó ga lọ́jọ́ iwájú. Ó nínú òun dùn wípé ọ̀kan pàtàkì nínú àwọn olórí ìjọ Apostolic òun ni bàbá náà lónìí. Ó nínú òun dùn láti rí bàbá náà, ṣe ni wọ́n tún dì mọ́ra wọn lẹ́ẹ̀kan sí i. Ó wá ní pé òun fẹ́ kí bàbá náà bá gbogbo àwọn ìjọ sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni ariwo ńlá tún sọ nígbà tí Bishop Oyedepo gbé máìkì fún olùkọ́ àgbà rẹ̀ yìí. Bàbá náà ní òun dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé òun ò rò pé òun lè rírú ẹ̀yẹ àti iyì tóun gbà lónìí yìí láyé òun. Ó ní iyì tóun gbà yìí ló jẹ́ iyì tó ga jùlọ tí èèyàn lè gbà nílé ayé, àti pé ní gbogbo ìgbà, ìgbà gbogbo lòun yóò máa rántí ọjọ́ náà sí rere. Ó nínú òun dùn wípé ọmọ òun tóun kọ́ níwèé lọ́dún 1972 Ló ti di àgbáyámúyámú wòlíì àgbáyé, ẹni tórúkọ rẹ̀ hàn káàkiri ayé. Ó ní láti ìgbà tí wòlíì Oyèdépò ti wà nílé ìwé girama yìí ló ti ń lépa ọ̀rọ̀ Ọlọ́run, lórí ẹsẹ̀ rẹ̀ ti wà ní ọ̀nà Ọlọ́run, tó jẹ́ pé nígbà míì yóò lọ sínú aginjù láti lọ gbàdúrà. Ó ní kò yà òun lẹ́nu pé Bishop Oyèdépò di ohun tó dà lónìí, nítorí pé látìgbà tó ti wà lọ́dọ̀ọ́ ló ti ń mú ọ̀nà náà pọ̀n tó fi wá di ẹyinjú Ọlọ́run tó di wòlíì àgbáyé. Bẹ́ẹ̀ làwọn méjì ti dùn, àwọn méjì tí wọ́n tún dì mọ́ra wọn lẹ́ẹ̀kan sí i, inú wọn sì dùn. Ẹ̀kọ́ ńlá tó wà nínú fọ́nrán tí ẹ fẹ́ wò yìí ni pé ipòkípò tá a bá wà, ẹ jẹ́ ká máa rántí ọ̀la, ká máa rántí pé èní la rí, kò sẹ́ni tó mọ̀la, ká sì má lo ipò wa láti fi rẹ́ ẹnikẹ́ni jẹ, pàápàá ẹni tó bá kéré sí wa. Ẹ̀yin ló ń dàkúkọ o.
Thank you very much, my mentor. Thank you, sir.
I want them to see you properly.
Yes.
Did you see the way it was running? Amen. He's a blessed man. He's a loving man. He's a godly man.
Hi guys, this is Emeka Anslem and I welcome you to my YouTube channel. I really hope that my videos have always been a blessing to you, and I thank you for always coming back and back again to watch my content. Alright, so let's get back to this video and be blessed. Yes.
I feel very humble this morning to have you welcome with me my old principal in school. No, okay, my young principal. Please, can I have Overseer Guda please come forward for recognition? Amen. He was such an inspiration. He was a principal and he was the fellowship pianist. Spiritual man. I don't know whether I found no place to sit inside, but I've seen him here when I came. Praise God. The good news is you'll be telling the story of this event as long as you live. You believe that? Let me hear your loudest amen. You'll be telling the story of this event as long as you live. Amen. Am I saying correctly? Amen. Let him come, my friend. Please come here, sir.
Thank you very much, my mentor. Thank you, sir.
I want them to see you properly.
Yes.
Did you see the way it was running? Amen. He's a blessed man. He's a loving man. He's a godly man. Today, he's an overseer in the Apostolic Church of God in Nigeria. Amen. A man that feared God. A man that knew how to raise children. Thank you for what you did. Thank you for your help. Amen. I just felt we should honor you by letting the people see you.
It's a great honor, sir.
I'm glad that you are still pursuing God this hard. Thank you, sir. And be blessed. Say something to them.
You want to hear him say something? We're about the same height.
My case is different. This is the greatest honor that I can have in my life.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.